Èmi náà máa mú níbẹ̀. Mi ìfẹ́ mi ìgbìdọ̀ rí owó ẹ̀ níbẹ̀. Ìgbádùn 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 tí ó kókó láyè yóò fi eléyìí o. Ha!
Ìṣe ọjọ́ mi tí ẹ kí máa dá ẹyẹ nínú kí máa dùn, kí máa jó wọn àtẹni tó ń mu gàrí gàrí máa ga ọ tó máa ṣe ní sọ̀rọ̀ gàrí lọ́jọ́ mi gàrí. Ah. Ta ló tún pè mí? Ló máa pè mí, inú mi ò dùn, inú mi ò dùn. Hello?
Hello, Bólú.
Hello, ẹ káàsán, ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀?
Bólú, èmi àti ẹni ọ̀rẹ́ lájọ jáde ní school.
Báwo ni?
Wo exam fẹ́mi àti ẹ lọ kọ nígbà yẹn. Exam yẹn, wọ́n ló pé gbà lókè o. Wọ́n dẹ̀ ti fún ẹ ní scholarship, wọ́n dẹ̀ ní kó máa lọ. Wọ́n àti 1 million àti scholarship, wọ́n ní kó máa lọ sí ìlú òyìnbó lọ kàwé ẹ̀ tó kù.
Wow!
So o máa ní láti wá sí local government láti wá sign. Ṣùgbọ́n má gbàgbé mi o, ọ̀rẹ́ mi o, má gbàgbé mi o.
Gbàgbé mo ní gbàgbé.
Ó dàbọ̀.
Ah! Ah, Olúwa ṣeun. So, kí sì wà fún mi lẹ́jọ́ yìí. So, bóyá olùsùn yẹn ó ti jẹ gbogbo ẹ̀. So, mo sì máa gba ìròyìn ayọ̀ fún ọmọ mi gbúdọ̀ gbọ́ sílẹ̀. Ah, mo sọ mọ́ mi gan máa dùn. Lọ́tọ́ pé mo wí àti scholarship tó dé abroad. Ah, very happy.
Contract yẹn ó ti bọ́ sí. Mo máa bọ́ sí percentage yìí máa fún yín.
Ọmọdé ògògó pèlè ó ní rí gbà.
Kí ni mo ní gbà? Contract yẹn. General manager ló pè mí sí sí.
Ó ń fọ́.
Táwọn ẹni tó ń tẹ́ bá mi sọ tó sọ pé mi ò ní rí gbà. Mo tẹ̀ láyè tí wọ́n bẹ sọ̀rọ̀. Mo ti rí èrè gbà nù.
Ó lè rí náàtì. Ó lè rí náàtì. Èmi máa ní. Mo ní ò lè rí kankan gbà oníwà gbà. Ó bá mi lé. Kò sí wàhálà, jẹ́ ká máa wòran. Ìyá ọmọ ayé.
Ah, Olúwa ṣe o. Mo pé mọ́mì kan máa dùn fún yín pé owó yìí bọ̀ wá bá wọn. Ah, báwo lẹ ṣe wọlé? Mo tilẹ̀kùn yìí náà.
Bólú, kí ló dé tó ń jọra ẹ lẹ́nu tó tó iná? Kí ló wá ń ṣe látàárọ̀? Ìwọ ni mò ń dúró dè látàárọ̀.
Ẹ ń dúró dè mí. Mo mọ tèmi wọ́n mi ọwọ́ mi náà ló ti fura gbà. Ó lè rí.
Bẹ́ẹ̀ dákẹ́. Èmi ló ń bá mi bá o. Èmi olùfisùn. Ẹ́ ló ń sọ fún mi pé mi lè rí gbà. Ló lánàá ẹ̀ gbàgà. Ló ń sọ fún èmi olùfisùn pé mi lè rí owó ₦1 million tó wà ní ọwọ́ ẹ̀ gbà. Ṣé o mọ̀ pé àtìgbà tí mo ti ń wá, mi ì fi tipátipá ti kúkú, mi ì fi gba owó kankan ní ọwọ́ ẹ̀ rí? Kò sí wàhálà, mo ti tán. Èmi máa lọ fẹjọ́ ẹ̀, máa lọ bá mọ́mí ẹ̀ ní supermarket. Màá lọ sọ ohun gbogbo tá a sì ti lè fi jó.
Ẹ̀wà, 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 ṣé wọ́n lọ ni? Ṣebí ọ̀rẹ́ la pera wa.
Kí ló wá ń ṣe ẹ́ tẹ́lẹ̀? Ẹ́ tó ń sọ fún mi ní pé èmi ò lè rí owó tó wà ní owó ẹ̀gbà. Tó fẹ́ jẹ́ kí wọ́n máa lọ agídí pẹ̀lú ẹ̀ kí máa gbà á.
Ẹ má bínú, ẹ jókòó, ẹ jókòó, ẹ ká jọ.
Ṣé àtọkọ ẹ?
Àtọkọ mi.
Ẹ́ẹ̀, sí wàhálà. Kí ló dé tó wá? Kí ló dé tó ń jà yọ̀? Ẹ́
Ẹ wò, ṣe rí pé gbà tí gbóhùn yín lè gbogbo ẹ̀, àmọ́ ẹ máa ṣe ìrànlọ́wọ́ kan fún mi.
Ọ̀rẹ́ àtàtà ni wá.
Ṣé fẹ́ ká jọ pín owó yẹn sí méjì, kémi gba ìdajì?
Ó tàn ẹ́. Èmi ló ń sọ fún mi pé kí a jọ pín owó sí méjì. Èmi ò báyọ̀ pín kankan ọkọ. Lódìdí lódìdí òní mo máa ń gbà. Kí ni mo tẹ̀ wá bá ẹ sọ? Ó sì níbi lọ. Èwo ni mo gbélé? Mo sì ní àwọn bíi láti lọ. Kí ni mo gbélé? Mo wọ ọwọ́ ẹ wá jọ. ₦1 million. Lòkòtò yìí ní òkòtò ògùn. ₦1 million. Wẹ́ẹ̀ ní olùfisùn àgbà. ₦1 million. Gbogbo ayé ni mo máa ṣe. Gbogbo ayé ni mo máa ṣe. Ẹ ó yá ẹ̀. Bólú. Mo lọ nìyẹn. Èmi àti ìgò àti ẹ̀jẹ̀. Òun làwọn àjọ pín owó ìpọ̀. Sílẹ̀ kí ló kàn mí pẹ̀lú jẹ? Ajáyé mi ooo.
Kí ló ṣe ọmọ yìí gan pàápàá? Ẹ kí ló ṣe tó ń lọ tó ń bọ̀? Ẹ Bólú, kí ló ṣe ẹ́? Ẹ kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́ tó ń bọ̀? Kí ni
Owó tí mo lọ gbà ní àwọn olè gbà lọ́wọ́ mi.
Kí ló ṣe Ẹ owó tó lọ gbà, ó lè gbà lọ́wọ́ ẹ̀. Ẹ 1 million tí mo sọ pé àwọn afọwọ́ kún fún ẹ tó máa lọ ṣe masters ẹ UK. Ẹ ó lè gbà lọ́wọ́ ẹ̀.
Àwọn mummy, ewu ẹ tí ẹ mọ̀ kó tó ṣe. Mo sọ pé lè gba owó lọ́wọ́ mi bẹ́ẹ̀ ti sọ pé à ṣé o wà láì ṣé o kò ṣe kí ẹ tí ẹ lọ tèmi Owó ẹ̀ sọ̀rọ̀ èmi kọ́.
Àwọn 1 million. Ìwọ dágìrì dágìrì lọ́wọ́ ọmọ nìyẹn. Bólú, ó ta lára ẹ̀ o.
Ó tí mo kọ́ ikú sọ mí dábàá yìí. Títì ni mo ti ṣe kó tó yẹ kí n ṣe. Olùbí sọ ó.
Ó kí ló ṣẹlẹ̀ náà? Láti ìgbà tí mo ti ń fi àwọ̀ òyìnbó jẹun, kò fọ́ lọ́wọ́ mi rí. Ah, báwo mo ṣe máa lose contract yẹn? Oh shit! No! Ṣé mo ṣiṣẹ́? Ṣé mo ṣe assignment? Kí ló ṣẹlẹ̀?
Ọmọdé yóò wò ó wà ní ìpínlẹ̀ mọ̀kẹ́. Kò mọ irú èèyàn tí mo jẹ́. Torí ẹ̀ ló ṣe ń bá mi jiyàn. Ló ń sọ fún mi pé kò máa lọ gba contract náà. Mo wí fún tán.
Ó tó máa ní. Ohun tó ń bá mi sọ̀rọ̀ lọ́jọ́ ẹgbẹ́ mo ní contract yẹn gbà. Arákùnrin, kí ni mo ṣe fún ẹ náà?
Ó wà ní ó béèrè máa béèrè lọ.
Tani ẹ kọ́kọ́?
Ó fẹ́ mọ owó ẹni tí mo jẹ́.
Yes.
Èmi olùfisùn àgbà. Bẹ́ẹ̀ ó tún wá mọ ẹni tí mo jẹ́ sí. Ẹ wọn ò wí fún ẹ tó. Nígbà tó ń kọ̀ ọ̀rọ̀ sí ìyá rẹ lẹ́nu. Bíbélì náà pé sẹ́kọ̀ọ́ wí fẹ́. Ṣèwọ́n ọ̀gá nípa ọmọ tó bá kọ̀ sí bàbá àti ìyá rẹ̀ lẹ́nu. Fìtílà rẹ̀ á parun. Ó gbàgbé. Ṣé o gbàgbé? Ó máa ń lọ kó bẹ̀rẹ̀ gba contract. Contract kọ́.
Ọlọ́run.
Contract ni.
Ṣe bí a ti kọ́ wípé ẹnikẹ́ni tó bá wọ ẹ̀ yóò ṣe rere.
Ẹni tẹ́ wò
Ẹnikẹ́ni tó bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, olótìtọ́ àti olódodo lẹ̀mí Ọlọ́run.
Ẹni tẹ́ wò. Olóko bá bólú o. Olóko bá bólú o.
Dáríjì mi.
Tí Bólú fi lọ, tí Bólú ti fi pa àbúrò ẹ̀ o.
Ìgbà ìmọ̀ Ìgbà ìmọ̀ Mo ti change láti ní.
Òun ni o. Òun ni o. Ó wá wá, ó fẹ́ ṣe eré.
Láti ní lọ mo ti change.
Ọ̀nà wo ló fẹ́ ṣe gbà?
Olùrànlọ́wọ́.
Ó máa mọ bó ṣe yọ̀dì.
Dáríjì mi.
Ó mọ bó ṣe yọ̀dì bí.
Ọlọ́run ò ní ṣe wé mọ́.
Ó wá fẹ́.
Jọ̀wọ́. Jọ̀wọ́. Ẹ jọ̀ọ́ dáríjì mi. Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ọmọ tí ìyá mi lẹ́nu. Ṣe é lọ. Àti kò yẹ. Ọmọ ẹgbẹ́ dáríjì mi. Tátúlẹ̀ nígbà yìí, tátúlẹ̀.
Má bẹ̀rù, má fòyà, ṣebí ìwọ ló pè mí? Mo wá láti wá ràn ẹ́ lọ́wọ́.
Ẹ̀yin lolùrànlọ́wọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ìgbà àìmọ̀ ni.
Tí o bá fẹ́ kí a dáríjì ẹ́, o ní láti lọ sọ́dọ̀ màmá ẹ̀, láti lọ bẹ̀ màmá ẹ̀. Tí màmá ẹ̀ bá ti dáríjì ẹ́, ọ̀run ti dáríjì ẹ́.
Ló bá tán.
Bẹ́ẹ̀ni. Ó dàbọ̀. Àlàáfíà fún ẹ.
Àṣé ẹni tó bá gbọ́rọ̀ sí òbí àti ìyá rẹ̀, gbogbo nǹkan tó bá dáwọ́ lé ṣe ló máa turn around. Tó bá jẹ́ kó lọ síwájú, ó máa máa padà sẹ́yìn. Gbogbo nǹkan tó bá ti ṣe ní dáadáa tẹ́lẹ̀, ìṣe ló máa padà sẹ́yìn. Láti òní lọ, máa máa gbọ́ sí ìyá mi àti bàbá mi lẹ́nu.
Mo dé bí mo ṣe dé. Mo dé bí mo ṣe dé.
Yes, èmi ni Olúwa ní mo ṣe. Oh, contract yẹn, ó ti padà bọ́ sí i. Olúwa ṣeun. Ọjọ́ wo lè fi wá bẹ̀rẹ̀ wá gba àwọn document ẹ̀? Ah, Ọlọ́run ṣe ní ìgbà. Wow. Okay, okay, má worry. When ni Wednesday? Sure, ah, máa wá, máa wá, máa wá.
Bólú ọ̀rẹ́ mi àtàtà. Bólú, Bólú, Bólú ọ̀rẹ́ mi àtàtà. Bẹ́ẹ̀ni.
Ẹ wò ó, kò sí owó lẹ́yìn o, kò dẹ̀ sí oúnjẹ tẹ máa jẹ.
Má yọra ẹ lẹ́nu. Ìwọ náà ti gbà mí nígbà ẹ̀rùn. Ó dandan kémi náà gbà ẹ́ nígbà òjò.
Ẹ fẹ́ gbà mí.
Ah, mo wá láti wá congratulation lórí contract tó fẹ́ gbà ni o. Mi wá láti gbà kankan ní ọwọ́ ẹ̀.
Ah, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé. Ẹ jókòó, ẹ jókòó.
Bólú, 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 Bólú ọ̀rẹ́ mi àtàtà. Ha! Èmi wá láti wá ṣe ẹ́ lóore. Bẹ́ẹ̀.
Okay o.
Mo wá sílé ẹ nígbà yẹn. Mo gba oríṣiríṣi ní ọwọ́ ẹ. Ṣùgbọ́n ní àkókò yìí, èmi náà wá fún ẹ ní kọ̀ọ̀kan ni. Ṣùgbọ́n takú bàtẹ̀tẹ̀.
Ewé lè.
Bólú, má bẹ̀rù. Àti inú ìpàdé wa la ti ṣe lè. Ó dẹ̀ máa wẹ̀ o. Ó dùn, amóúnjẹ ń sè ní ọ̀dọ̀ wa o. Amóúnjẹ ń sè gan-an gidi. Ó dùn gan. Ó dùn. Dá jẹ́.
Ẹ wò ó, mi ò jẹ.
Ó jẹ kẹ̀. Wàá jẹ léyìí.
Ṣé dandan ni? A ní mi ò jẹ.
Kò ṣe dandan, kò sí wàhálà, mo ti gbọ́. Ṣèbí ìyá rẹ ṣì wà ní ó ṣì wà ní supermarket. Kò sí wàhálà. Màá lọ fẹjọ́ ẹ sùn màmá rẹ. Ní sùúrù.
Ẹ wá, ẹ wá.
Ṣèbí mo sì ń fún ẹ lẹ́yìn.
Ẹ wá, ẹ wá, ìbílẹ̀ wa lọ. Síbí ẹ yá màá jẹ.
Kí ló ń ṣe ẹ́ tó ń ṣe yán bí ọkà báyìí? Mi ì fẹ́ kí ọkọ̀ máa gbómi lẹ́nu. Mo tó jẹ wá fún ẹ. Láti jẹ. Ó wá sọ fún mi pé ò jẹ. Ó yá jẹ jàre. Jẹ, ó dùn. Tó bá ti débi ìwé ajẹ. Tó bá ti fẹ́ gbàjẹ́, òní tẹ̀ lọ.
Ẹ jẹ́ kí n bá yín bá Mo jẹ ẹgbà.
Jẹ́. Ó jẹ.
Ẹgbà, mo jẹ.
Jẹ́ sí.
Ẹwà, ẹwà. Ẹwà, mo jẹ mọ́.
Ìwọ ló wá. Jẹ́. Jẹ́ sí.
Mo fẹ́ jẹ o.
Yìn mí nù. Yìn mí nù. Bí mò ń bọ́ ọ sọ níjọ́sí, o ò sì gbọ́ sí mi lẹ́nu.
Mo ti rí bẹ́ẹ̀. Ẹ rọra, ẹ rọra, ẹ rọra, màmí, ẹ rọra.
Yìn mí nù.
Ẹ rọra, ẹ rọra, ẹ rọra, màmí, ẹ rọra.
Tó wá dé ṣubú ni, àná yìn mí nù.
Ẹ jọ̀ọ́,
Tó tún wá ń bẹ̀bẹ̀. Ẹ̀yin èèyàn, ó jẹ́ ìdílé ṣe. Ń dáríjì náà ni. Nígbà tí sì ní pé méjì.
Màmí, ẹ ṣé.
Ó sì mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀ ó pọ̀.
Màmí, ẹ ṣé.
Ó sì mọ Dáríjì ọ́, ó mọ ṣe rere, ọ̀nà rẹ ó máa là, gbogbo ìkólọ rẹ, Olúwa ó mú padà bọ̀ sípò.
Hello? Yes, I appreciate it. Wow! Ṣé mo lálàá ni? The contract has been renewed to me. Oh, thank you, Jesus. Oh, you know. Ah, ẹ ṣe, ẹ ti send those account mi. Wow. Bye, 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 bye. Ẹ fún mi bíi 2 hours. Màá dé ọ́fíìsì. Thank you, sir. Thank you. Hey, mami. Ah, ní ayé. So, òótọ́ ni pé tí wọ́n bá kọ́ tún bí ẹlẹ́, nǹkan ò ní dá fún.
Tí mo wí fún ọ.
Iṣẹ́ tí mo ti wá túbá, tí mo ti wá túbá fún yín. Wọ́n pè mí sí pé
Ó mọ ọ̀gá, ó mọ ọ̀gá pálí.
Mami, mi ò mọ ní ìgbà ìmọ̀ ní. Mami, láti ìlú ọmọ máa tọ́jú yín. Wọ́n ìwà àdúgbò yín rẹ̀ ní sí.
Ó yí padà.
Má àmúṣe ti yí padà.
Ó máa tọ́jú mi.
Contract ọ̀pọ̀lọpọ̀ owó nínú.
Kí ni jẹ́ contract?
Ìwé iṣẹ́ tí mo kọ, mo ti gbà á. Nísìnyí wọ́n ti send those account mi sí sínú ìwé ìfowópamọ́ mi.
Owó ti dé.
Owó ti dé, màá.
Ah, Jésù ó mọ̀ ṣe o. Jésù ó mọ̀ ṣe o. Àti ló púpọ̀ yìí.
Ẹ wo rẹ̀, ẹ wo rẹ̀, ẹ wo rẹ̀.
Ràfẹ́ Nínú owó ọ̀hún yàn sóra mi ní ìtọ́lọ́fẹ̀ẹ́ fún mi.
Mami, ẹ rọra. Má rà fún yín, mami.
Ah, òṣì ọkọ mi.
Mami, màá kọ́lé fún yín.
Wọ́n ló jèrè ọmọ. Òṣì ọkọ mi.
Mami, gbogbo ọ̀gá ẹ máa fẹ́ màá wá ṣe fún yín.
Ṣé o fi sí báyìí? Pé èèyàn fẹ́ wá gbàṣẹ́, èèyàn tún rí iṣẹ́ òun gbà. Mo tún ti lose contact ní náà. Irú life kan mo wá live báyìí. Ah! Ó ga o.
Finally, mo ti lówó.
Kò sí sọ́ra ayé mi báyìí, ẹ́.
Ráfẹ́ kọ́ ilé mi. Ráfẹ́. Ah, báwo ló ṣe rí báyìí? Mo wá gba contract ní company ní. Àti ibi tí lówó orí mi ní. Báwo ló ṣe rí báyìí? Coat ẹ̀gbọ́n ló ti já lọ́rùn yìí. Ah, kí ló ṣẹlẹ̀? Ráfẹ́. Báwo láyé ẹ̀ ṣe rí báyìí náà? Sọ fún mi. Ọ̀rẹ́ mi, èmi ni èmi ọ̀rẹ́ àtìgbà yẹn. Dájọ́ ló gbàjọ́ náà church.
Ṣé mi?
Ó wọ́n mójú mi mọ́ ní mi Ráfẹ́ ní Bólú. Bólú. Èmi ni. Èmi Ráfẹ́. Ó tún fún mi nígbà tí olóyè. Kí ni mo ṣe fún? Àṣé ó ṣe nǹkan tí mo bí ó ṣe nǹkan tí mo ní kó ṣe lọ́jọ́ yẹn. Àwọn ìgbà ìmọ̀ nìyẹn, èmi ti change. Àwọn náà, olùrànlọ́wọ́ tẹ wọ́n sí mi tí wọ́n fi dẹnu òmìnira. Bàbá jẹ́ bá mi wọ́n sí Bólú. Ẹ jẹ́ bá mi wọ́n sí Bólú. Kí Bólú náà dẹnu òmìnira tó pè mí ni mo kó sí inú nǹkan tó wà yìí. Ọlọ́run ẹ jọ̀ọ́ ràn mí lọ́wọ́, olùrànlọ́wọ́. Ṣọwọ́ mo wẹ́ sínú ayé Bólú lọ tú sílẹ̀. Jésù Olúwa wa.
Ayé tiẹ̀ ti sú yàn. Tó bá ṣàgbẹ̀, yá ṣàṣẹ kan mi. Mo ilé bí ọkọ̀ ṣe lákòókò yìí, mo wá ṣe èèyàn rí ṣe èèyàn bá gbogbo ìwé kọ̀ọ̀kan. Ta tún nìyẹn o, ta nìyẹn, à, ta lè béèrè.
Bólú, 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 kí ló ṣe ẹ́ tó ń dà mí?
Èkó ètò ta tún lẹ́yìn o, ta lè yìí o?
Èmi ni olùrànlọ́wọ́ tí a rán sí mi láti wá ràn ẹ́ lọ́wọ́.
Olùrànlọ́wọ́. Ṣé ẹ rò bí ẹ máa lè ràn mí lọ́wọ́ báyìí?
Ìṣòro tí o ní yìí ó kéré jọjọ, ó kéré gan. Ṣèbí pé ó bá àbúrò rẹ̀ lò pọ̀, ó wá gbé lọ pa, ó wá lọ sí òfin kí màmá ẹ̀ gbọ́. Ṣé ó jù bẹ́ẹ̀ lọ?
Ah, òun náà ni, ẹ mọ̀.
Tó bá solution sí gbogbo ìṣòro ẹ̀ yìí, solution sí gbogbo ìṣòro ẹ̀ yìí pé màmá ẹ̀ ṣàlàyé bí ọ̀bẹ ṣe dé, bí iṣu ṣe dé, ó ṣàlàyé gbogbo ẹ̀ fún màmá ẹ̀.
Ah, kí n jẹ́wọ́ fún mọ́mì?
Bẹ́ẹ̀ ni, Bólú.
Ah, ẹ̀wọ̀n kò lè ṣeé ṣe o. Ah, kí n sọ fún mọ́mì?
Bólú, solution yìí.
Wọn ò ní dáríjì mi, àwọn ò ní dáríjì mi mọ́.
Bólú, Bíbélì kan sọ wípé táwa bá sọ pé àwọn ò dẹ́ṣẹ̀, à ń tan ara wa jẹ ni, òtítọ́ kan kò sí nínú wa. Tí àwa bá bo ẹ̀ṣẹ̀ wa mọ́lẹ̀, a kì yóò ṣe rere. Tó bá sì ń bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀, olùfisùn yìí Á máa dúnkòkò, á máa dúnkòkò mọ́ ẹ. Ṣùgbọ́n pé màmá ẹ kò jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yìí, kò jẹ́wọ́ ẹ̀ fún màmá ẹ, ó ti tán. Olùfisùn ò ní lágbára lórí ayé ẹ mọ́. Ṣé bí mo ṣe rí? Àlàáfíà ni fún ẹ.
Inú tún dé ṣe tún ní dé o. Ẹyin inú tún dé, inú tún ṣe tiẹ̀. Ẹ̀jẹ̀ yìí máa pa mí o, mo lè wá kú, mo lè wá kú. Sọ̀rọ̀ àfi mí lẹ̀. Lórí bá wà ní dé pẹ̀lú ọmọ wàhálà. Má pẹ́ mí náà. No, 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 no.
Olú, kí ló ń ṣe ẹ́?
Dúró, dúró.
Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́, Bólú? Ah, kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Ah, kí ló ń ṣe ẹ́? Ta ló olùfisùn? Ta ló ń jẹ́ olùfisùn? Sọ fún mi. Ta ni, ta ni, kí ló ṣe ẹ́?
Ṣé mo dárúkọ olùfisùn?
Ẹ mo kó olùfisùn pé kó má pẹ́, kí ló ṣe? Ah, kí ni nǹkan tó ṣe? Kí ni nǹkan tó ṣe? Sọ fún mi. Ẹ wá ṣàṣọ nǹkan tó ṣe tí màá fi dáríjì ẹ́. Ẹ kí ni nǹkan tó ṣe? Ah, kí ni nǹkan tó ṣe? Sọ fún mi. Yéé, ọmọ yìí ti pa mí o. Ah, Olú, ọmọ yìí ti pa mí, ọmọ yìí ti pa mí. Ah, ọmọ yìí ó ṣe kó tó wọlé yìí. Ah, ọmọ yìí, kí ló fẹ́ ṣe pé má dáríjì ẹ náà ni, má dáríjì ẹ ni. Ah, ọmọ yìí, ọmọ yìí ti ṣe tó ti pa mí o. Ọmọ dáríjì náà ni, kò sí nǹkan tí máa ṣe.
At last. So, no, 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 no. Padà bọ́ sí lọ sí o. Gbogbo nǹkan tí olùfisùn yìí tó ń ṣe kí ni.
Bólú, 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 ọ̀rẹ́ mi àtàtà. Báwo ni?
Olùfisùn.
Ọ̀rẹ́ mi àtàtà.
Ṣé o tún ti dé láti wá jalè àbí?
Bẹ́ẹ̀ ni, dákẹ́. Èmi ló ń bá wí pé ẹ̀mí ló ń fẹ́ sọ fún ẹni pé kó má máa sọ fún mi pé mo wá ń jalè. Wọ́n kò bẹ́ẹ̀ ní burúkú ẹ̀ kò lè dákẹ́ nísìnyí. Tó bá sọ pé kí n fọwọ́ gbá ojú ẹ̀.
Ìyá rẹ̀ kìnìún.
Èyí ó máa wí fún ìyá ẹ̀.
Ah, ìyàlẹ̀ lásán lásán tó máa lè rojọ́ yán wọnú ìlú. Ó yá gbọ́dọ̀ sí nǹkan tí mo ti tẹ́ fẹ́lẹ́ fún gbogbo ẹ̀ fún wa. Tá a ṣe bí ọ̀pẹ̀ ṣe bá bísíbísí gbogbo ẹ̀ mo ti ṣàlàyé fún wọn.
Kí ló ń dà ẹ́ láàmú? Ṣètò wípé wípé mo máa sọ fún ọkọ tó lẹ̀ tó wà láàárín mi àti ẹ̀kọ́ nìyẹn. Kí ló dé tó wá lọ sọ fún ẹ?
Ìmùlẹ̀, ìmùlẹ̀, ìdánilágara nìyẹn. Nítorí pé Bíbélì sọ pé bí ìwọ bá bo ẹ̀ṣẹ̀ rẹ mọ́lẹ̀, o kì yóò ṣe rere. O dẹ̀ ṣetán láti wà nínú ìdè ayérayé. So, èmi ti jẹ́ fún màmí o, tó bá yá ẹ, ó bọ́ta kúrò nínú bíbá yìí.
Gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ àdúgbò rẹ kò gbèsàn. Èmi olùfisùn, olùfisùn àgbà ló ń bá wí báwọn. Wípé kí n jáde kúrò nínú ilé rẹ. Lẹ́nu ẹ, wò ó. Má jẹ́ kí n fọwọ́ gbá ẹ lójú.
Ooo! Mo ní pé kó jáde kúrò nínú ilé mi gan. Jáde kúrò nínú ayé mi pẹ̀lú. Ó lo gbogbo àṣẹ tó fi fún mi fún ọ. Níbo ló ń lọ? Kó lọ ẹ padà wá bíbá yìí kó síta. Rádaràdà bó ṣe ń ṣe. Ah! Thank you, Lord. Ṣe, Lord ṣe, Lord ṣe. I'm back o. I'm back to